Kóra wọn jọ́sìn tí wọ́n ní Tinubu ò lè ṣe.
Ilẹ̀ wọn.
Ókè náà wọ́n lọ Fúlàní, wọ́n lọ lẹ̀dí àpò papọ̀ mọ́ Fúlàní. Wọ́n ní kí la wá ń bá wọn ṣe? Ẹ sọ fún mi kí lẹ eré kí la jẹ́ wá ń bá Fúlàní sí. Ìfẹ́ sọ̀rọ̀ ìfọ́nmọ́gbọ́n tó lè tó fún sọ̀rọ̀ yìí. Wọ́n á bẹ́yìn bàbá mi. Security ààbò ilẹ̀ Yorùbá bẹ́ẹ̀ sì bá a mójútó. Kìí ṣe dandan tí wọ́n bá fẹ́ gbé fún mi, kìí ṣe dandan. Wọ́n gbé fẹ́ tó bá lè ṣe táwọn lè support yẹ ká mójútó gbogbo mọ̀lẹ́mọ̀ pé lágbára ẹ̀ kábíyèsí. Then kí ni wọ́n tẹ̀lé tán gbé sórí mi? Mi ò lè gba pálí Nàìjíríà, mi ò lè ṣe kankan. Mo apply fún pálí Nàìjíríà nílùú òyìnbó, wọn náà ban mi, wọ́n tẹ̀lé mi. Wọ́n sọ fún German, wọ́n kọ lẹ́tà yẹn wà lọ́wọ́ mi tí Nigerian government embassy kọ sí German government pé àwọn ò lè fún mi ní passport, wípé Buhari government wọ́n tẹ̀ mí, mi lè free. So tí ìbá ẹgbẹ́ kí mílíọ̀nù sí pé kí wọ́n pè mí wá, táwọn kẹ bá kẹ́ ń sọ ohun tó ń rí, àwọn ọmọ wọn sọ tó agbára bí o gbé tẹ́ ẹ bá sọ pé ẹni mọ̀ pọ̀ kò sí èrà tó lè rà ọ̀dọ́ nígbà tẹ́ ẹ ti sọ mo mọ̀ pé ẹni bá dá mi lọ́nà àjọ púpọ̀ ni. Ohun tó lè ṣe ni pé èmi sọ lé mi, mi ní lọ lé mi. Ẹni tí ó bá pa mí yóò dá mi lọ́nà ni. Ẹni tí ó bá bù mí so ń bẹ̀, ó mọ̀ pé òun fẹ́ pa mí. Àwọn náà òun ẹni tẹ̀lé ọ̀rẹ́ ìṣẹ̀lẹ̀ tó mò ń bá bọ̀ lọ́dọ̀ bàbá mi. Wọ́n wá bá yín sí bàbá. Ẹ̀yin ni bàbá wa, bàbá Yorùbá gidi rẹ̀ ní olúgbọ́n ni tó lágbára lórí ilẹ̀ Yorùbá. Security gbogbo ilẹ̀ Yorùbá yìí bàbá ọ̀dọ́wọ́ yín. Bẹ́ẹ̀ sì bá wa mójútó. Àwọn ọmọ yín ready láti ṣiṣẹ́. Tí wọ́n bá yọ wanted kó lórí mi tán fi mi, tán fún mi láyè. Máa ṣe dáadáa. Ní fi gbéra mi ga. Àbọ̀ mi ní kábíyèsí.